Orúkọ ńlá Jésù. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, a yìn ọ́ fún oore ọ̀fẹ́ tó fún wa lẹ́ẹ̀kan sí. Bàbá, a gbé ọ ga fún agbára rẹ, a gbé ọ ga fún ògo ìwọ Ọlọ́run. A gbé ọ ga fún ẹwà rẹ, a gbé ọ ga fún ìbùkún ìwọ Jésù lórí ayé wa. Ẹnìmọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Ìwọ tó pọ̀ nípa tágbára, ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, ìwọ la fi gbogbo ògo yìí fún. Ìwọ ló ní gbogbo ọlá yìí, ìwọ ló ní gbogbo ògo yìí. Ẹnìmọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ, fún ògo rẹ àti ẹwà rẹ lórí ayé wa, fún agbára rẹ nínú ayé ẹnì kankan. Ẹnìmọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá àtọ̀wá, náwó agbára rẹ jáde. Bàbá, ṣe ìyanu ńlá. Bàbá, fọwọ́ agbára rẹ hàn. A ó sì yìn ọ́, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó lùgbàlà wa. Àmín. Ọmọ náà, láti inú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. I want us to begin to give God the praise and honor and glory. I want us to begin to exalt the Lord right now. Mo fẹ́ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa, fún àánú tá a rí gbà, fọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Mo fẹ́ ká gbé ga sẹ́. Jésù ṣeun lórí ayé mi. Ọlọ́run mà ṣeun lórí ọ̀nà mi gbogbo. Mo fẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run yìí fún ètò rẹ̀, ibi tó bá yé wa dé, ibi tó sì ń bá yé wa lọ. Lift your voice and appreciate him. The Lord that is with us. Ọlọ́run tó wà pẹ̀lú wa. The Lord that is for us. Ọlọ́run tó dúró tì wá. Fẹ́ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run yìí pé Jésù ṣeun fún oore ńlá rẹ lórí ayé mi. Jésù ṣeun fún oore ńlá rẹ lórí ayé ọmọ mi. Jésù ṣeun fún oore ńlá rẹ lórí ẹbí mi. Jésù ṣeun fún oore ńlá rẹ ní gbogbo ọ̀nà. Jésù ṣeun fún agbára ìwọ Ọlọ́run yìí. Jésù ṣeun fún ọwọ́ ìbùkún ìwọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run. Just thank him, exalt him, magnify him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀, ọba tó dúró tì wá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, Olúwa ṣeun. Dúpẹ́ fún àlàáfíà tó fún wa, àlàáfíà pípé èyí tá a rí níwájú rẹ̀. Ẹ ká dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ ńlá, ọwọ́ oore ọ̀fẹ́ tó wá wa rí. Ọlọ́run, gbóhùn rẹ sókè kó yin Ọlọ́run yìí. Olúwa ṣeun. Ẹlẹ́dàá mi ò mọ̀ ṣe é. Wọ́n tó pọ̀ nípa tagbára, ó ṣe o. Wọ́n tó ní gbogbo agbára, I thank you, Lord. Just dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa mà ṣe o. Olúwa mà ṣe o. Olúwa mà ṣe o. Olúwa mà ṣe o. Olùgbàlà mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ nínú ayé àwọn ọmọ mi. Ọlọ́run, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ilé mi. Dúpẹ́ fún iṣẹ́ rẹ nínú ayé rẹ sẹ́. Dúpẹ́ fún àǹfààní tá a rí gbà. Dúpẹ́ fún agbára tó fi kàn wá. Ọwọ́ àánú ńlá èyí tó fi wá ayé wa rí. Ọwọ́ àánú ńlá èyí tó fi ṣe tiwa. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́, Olúwa ṣeun. Jésù aláàánú mi, ò mà ṣe o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Dúpẹ́ fún àánú rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ògo rẹ̀ lórí ayé rẹ̀. Dúpẹ́ fún ẹwà rẹ̀ sẹ́. Olùgbàlà ó mà ṣe. Olùgbàlà ó mà ṣe. Wọ́n tó pọ̀ nípa tagbára, ó ṣe. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́, mà ṣe. Wọ́n tó jẹ́ Ọlọ́run fún wa, ó ṣe. Wọ́n tó jẹ́ alágbára fún wa, ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni mọ́ Ísírẹ́lì, ó ṣe. Ẹni mọ́ Ísírẹ́lì, mo yìn ọ́. Mo yìn ọ́ fún ògo rẹ̀. Just thank him, lift your voice, bless him. Dúpẹ́ fún àǹfààní látàrí gbà níwájú rẹ̀ sẹ́. Dúpẹ́ fún ọwọ́ ògo tó fi kàn ọ́. Dúpẹ́ fún ọwọ́ àánú tó wọ́ ọ rí. Dúpẹ́ fún ọwọ́ ìpamọ́. Dúpẹ́ fún ọwọ́ ààbò rẹ̀. Dúpẹ́ fún ọwọ́ ògo àti ẹwà rẹ̀ lórí ayé rẹ ni. Dúpẹ́ fún ọwọ́ tó dáàbò bò ọ́, èyí tó fi ṣe ìyanu ńlá nínú ayé rẹ. Dúpẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹlẹ́dàá mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Jésù tó pọ̀ nínú apátágbára, mo yìn ọ́. Jésù tó ní gbogbo agbára lọ́wọ́, mo gbé ọ ga. Ìwọ olùpamọ́, ìwọ olùjì, ìwọ láàbò ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fi agbára fún ọ, Ọba tó fi agbára fún ọ. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fi agbára fún ọ. Ọba tó fi agbára fún ayé rẹ. Ọba tí ò jẹ́ kí ẹ̀gàn àtàbùkù wọlé tọ̀ ọ́ wá. Ọba tó gbọ́ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù mà ṣe o. Jésù aláàánú mi ò mà ṣe. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Just lift your voice and thank him. Let's appreciate God Almighty of his faithfulness, of his goodness, of his kindness, of his blessing. Kábíyèsí, o ṣé o. O ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o, ṣé o. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba ìmọ́lẹ̀, o ṣé o. Olúwa, mojúbà rẹ. Ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù. Olúwa, mojúbà rẹ. Bàbá, Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mojúbà rẹ. Ìbà Jésù. Olúwa, mojúbà rẹ. Ìbà bàbá. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Bàbá, Olúwa, mojúbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa, mojúbà rẹ. Ìbà bàbá mi. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo ẹ fọpẹ́ fún sẹ́ bàbá. Olúwa, mojúbà rẹ. Ìbà. Olúwa, mojúbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mojúbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pọ̀ ní pátápátá. Thank you, Lord Jesus. Thank you, Lord. O ṣé o. Jésù o ṣé o. Jésù o ṣé o. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún ọwọ́ rẹ dà. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, bóyá ẹ fi fún sẹ́. Ẹ fi fún òun ló ní o. Ẹ fi fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, bóyá fi fún o lórí ọmọ rẹ ni. Bóyá fi fún lórí ayé rẹ sẹ́. Òun ló pa ọmọ tó dá ọ síṣẹ́. Aláàbò Góṣẹ́nì bàbá mi o.
Abániṣe òde ọ̀run, bàbá ńlá. Asọ̀rọ̀máyẹ̀, alágbára gíga o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, fọpẹ́ fúnṣẹ́. Ó yá, fìyìn fún Olódùmarè yìí. Abániṣe òde ọ̀run, bàbá mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó yá, fògo fún. Bàbá, ẹ fi fún, òun ló ní o. Ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ó yá, dúpẹ́ sẹ́. Ẹ fi fún, òun ló ní o. Ẹ fi fún, òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ bí iyebíye ni omi là mí padà. Ọba òkùnkùn torí mi o. Jésù já, óyá óyá, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi ra mi padà. Ọba ògo kú nítorí mi o. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi ra mi padà. Ọba ògo kú nítorí mi o. Jésù já, óyá óyá, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Òkú o, sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi ra mi padà. Ó yá, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi o. Òkú o, sọ mí dáláyé nínú ẹ̀ṣẹ̀ mi. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi ráyé mi padà. O ṣé bàbá, mo dúpẹ́, Ọlọ́run àyanu. Ó yá, o ṣé fún ìgbàlà ọkàn sẹ́. Ó rà wá padà lọ́wọ́ ègbé. Ó rà wá padà lọ́wọ́ ikú ayérayé. Ó fi gbàlà fún ọ tọmọtọmọ ni. O ṣé, mo ní Jésù já ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mi. Mo kú, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe. Dúpẹ́ lọ́wọ́, dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe wọn ọba tó ra ayé rẹ padà. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣe wọ́n. Jésù ṣeun fún oore ọ̀fẹ́ tó fún ẹ. Dúpẹ́ fún àánú rẹ. Jésù ṣe o, Jésù ṣe o. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ wà yí ayé ká. Àánú rẹ̀ wà o, yí ayé ká. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó ṣeun. Just begin to thank him, exalt him, begin to lift your voice and appreciate the Lord. Thank him for the life that you have through Christ. Thank him for the life that he has given to you. Dúpẹ́ fún ayé tó fún ọ, dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà, dúpẹ́ fún ọwọ́ àánú Ọlọ́run. Dúpẹ́ ká gbé Ọlọ́run ga ní àṣálẹ́ yìí. Thank him for what he's doing in your life.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún ohun tó ń ṣe nínú ayé wa. Thank him for his love. Thank him for his blessing. Thank him for the life of your children. Dúpẹ́ fún ayé ọmọ rẹ gbogbo. Thank him for the spirit of him in your life. Dúpẹ́ fún ẹ̀mí rẹ̀ tó wà nù rẹ̀. Thank him for the life of him. Dúpẹ́ fún ayé rẹ̀ sẹ́. Olúwo ṣeun o. Olúwo ṣeun o. I want you to begin to thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Olúwa tó dára sí wa. Olúwa mi dára, ó dára, ó dára o, ó dára o, dára, ó dára o. Olúwa mi dára, ó dára, ó dára o, ó dára o, dára, ó dára o. Chineke ịdị mma, ịdị mma, ịdị mma e, ịdị mma o, ịdị mma, ịdị mma. Chineke ịdị mma, ịdị mma, ịdị mma e, ịdị mma o, ịdị mma, ịdị. Olúwa mi dára, ó dára, ó dára o, ó dára o, dára, ó dára o lórí ayé rẹ, ó dára, ó dára o. Ịdị mma, ịdị mma, ịdị mma e. Chineke ịdị mma, ịdị mma, ịdị mma e, ịdị mma o, ịdị mma, ịdị mma e. Lift your voice and appreciate the one that is able to do all things for you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lè ṣe ohun gbogbo fún ọ. Thank him for the life that you have through him. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó rí gbà nípa ayé rẹ̀ sẹ́. Thank him for the spirit of God in your life. Dúpẹ́ fún ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ̀. Because that is the spirit of God that is leading us. Ẹ̀mí yẹn ní ń darí ayé wa. Thank him. Thank him is the one fighting our battle. Ẹ̀mí yẹn ló ń ja ogun ayé wa sẹ́. Somebody appreciate the one that is worthy to receive this glory this evening. Ẹ ká dúpẹ́ fún ẹni tó tó gba ògo yìí. Give it to him, he deserve it. Fún ní ògo rẹ̀ sẹ́, because he will never share it. Ẹ ká fi ògo yẹn fún because he will never share. You better give it to him because he will not share it with no one. Kò ní Ọlọ́run ò ní bẹ́ẹ̀ nìkankan pín ògo. Ó sọ, ó ní ògo mi ni èmi ò ní bẹ́ẹ̀ nìkankan pín. He will not share the glory. God will not compromise sharing glory. He will not share his glory with no one. So you give that glory to the one that deserve it. Ẹ fi ògo fún ẹni tó tó lògo yìí. Give that glory to the one that is worthy to receive it. Ẹ fi ògo fún ẹni tó tó gbà á. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwo ṣeun fún oore ọ̀fẹ́ tó fún mi. Thank you, my Father. In Jesus' name we pray. Let us begin to ask the Lord to forgive every sin. Olúwa dárí àṣírí èmi gbogbo jì. All my sin, forgive me, O God. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every sin that's in your life. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask him to forgive every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let all my sin be washed away. Cleanse me from every iniquity. Wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Cleanse my heart as I look unto you. Wẹ̀ ẹ̀ṣẹ̀ mi láwẹ̀ mọ́. Ask him to forgive all your sin. Olúwa dárí àṣírí mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa ask the Lord to forgive every sin that's in your heart. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹnu ayé mi. Every sin that can delay my blessing, that can delay the glory of God in your life. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí ọ. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ rí àánú rẹ gbà. Ask the Lord Jehovah God, forgive me my sin. Sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí àṣírí mi jì mí. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ mí. Let your blood cleanse me. Let your blood purify me. Ẹ ká béèrè fún ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó wẹ ayé wa lọ́wọ́lọ́wọ́ báyìí. That the blood of him to purify your heart. Olúwa jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fẹ̀ ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Ask the blood of Jesus Christ to purify you. Ask that blood to purify your heart. Olúwa dárí gbogbo àṣírí mi jì.
Let all my sin be washed away. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì. Let all my sin be washed away. Olúwa, dárí gbogbo àìṣedéédé mi jì. Let all my sin be washed away. In Jesus' name we pray. What about now? Do you have this? Can you hear me now? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi báyìí? Hello, I see that thing is acting up a little bit. Can you hear me? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi? Hallelujah. Can you hear me now? I believe you can hear me now. If you can hear me, say you can hear me. That's why I need you communicate with me. Please let me see. Praise the Lord. If you can hear me now, say you can hear me. Okay. If you can hear me, just say you can hear me. Let me see. Can you hear me now? Hallelujah. Let me see. I don't know whether you can. Can you hear me, everyone? Can you hear me? Ǹjẹ́ ẹ lè gbọ́ mi? If you can, you let me see all those people. Hallelujah. Praise the Lord. Am I coming clear to you? Oh, okay, I can see. Praise the Lord. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ wá ní àṣálẹ́ yìí. Dárí gbogbo àìṣedéédé mi jì. Forgive me all my sin. Come in. Okay, thank you very much. You can hear me. Okay, thank you. Ẹ sọ fún Jésù, Olúwa, fọwọ́ àánú rẹ kàn mí. Ask the Lord, have mercy on me. Ẹ jẹ́ n rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ rí àánú ńlá gbà. Ẹ pe orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, jẹ́ kí n rí àánú ńlá rẹ. Ẹ pe that your mercy to locate me. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí n rí àánú gbà lónìí. Olúwa, ṣàánú fún ayé mi. Have mercy on me. Ayé mi, gba àánú yìí. Olúwa, fi àánú gba ayé mi lónìí. Dárí àìṣedéédé mi jì mí. Dárí àìṣedéédé mi jì mí. Orúkọ Jésù. Dárí àìṣedéédé mi jì mí. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Orúkọ Jésù. Olúwa, dárí àìṣedéédé mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ kó mi yọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Somebody is still typing no sound. I don't know. I don't know what's going on. Praise the Lord. Someone said there's no sound again. After I see yes, somebody say no sound. Or you typed that before. Ẹ porúkọ Jésù àzọlọ. Olúwa, fi àánú gbà mí. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Porúkọ Jésù. Olúwa, ask the Lord to have mercy upon your life. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy upon your life. You need the mercy of God. Àánú ni kò ń ṣàwẹ̀ tó gbà. So Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ask the Lord to have mercy on you. Olúwa, ṣàánú fún mi. Ṣàánú fún ayé mi ní. Olúwa, jẹ́ ráàánú gbà. Béèrè fún àánú. Ró tẹ̀jẹ̀ rẹ. Alágbára, ró tẹ̀jẹ̀ rẹ. Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Ẹ̀jẹ̀ rẹ ní ìhòòrò. Ró tẹ̀jẹ̀ rẹ, ró tẹ̀jẹ̀ rẹ. Alágbára, bàbá mi ò, ró tẹ̀jẹ̀ rẹ. Jésù mi. Bàbá mi, má gbà mí lọ́wọ́ ogun èṣù. Bàbá, ẹ̀jẹ̀ rẹ Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ, your blood, O God. Olúwa, fẹ̀jẹ̀ rẹ gbà mí. Ohun tí Ọlọ́run fi ra ayé wa padà ní ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ gbà mí, fi ẹ̀jẹ̀ rẹ tú ayé mi ṣe. Ọlọ́run, ro ti ẹ̀jẹ̀ lórí ayé mi lónìí o. Consider the blood over my life. Ro ti ẹ̀jẹ̀ rẹ lórí ayé tẹ̀jẹ̀ ní tó bá ro ti wá rẹ, kò lè ṣe nǹkan kan o. Tó bá ro ti ṣe wá, kò lè ṣe nǹkan kan o. Tí ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kó ṣàánú fún mi. Kí ire ayé mi jáde sí ayé mi ní ọdún yìí. Ọlọ́run lánàá, kó gbàdúrà, kó sọ fún Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ nítorí tèmi. Lord, consider the price that you paid because of me. Sọ fún Ọlọ́run kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ fún gbègbè, ro ti gbèsè tó san lórí tèmi, lórí ọmọ mi gbogbo. Ask the Lord to consider his blood in your life. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàánú fún mi. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó gbé mi lórí sókè. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàánú fún ayé mi. Ọlọ́run lánàá, kó gbàdúrà sẹ́ ní orúkọ Jésù. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀ o. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro ti ẹ̀jẹ̀ nínú ayé àwọn èèyàn yìí. Nínú àdúrà, ẹ̀jẹ̀ ní kó rò kó that you release your grace over their life, you release your mercy over their life, you release your blessing over them, that they will, as they seeking your face, that we should find you. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kí a lè rí ọ. Mayana makoso tó tó lékele bókaba. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ kí rere kó dìde fún ayé àwọn èèyàn yìí. Mọ́lọ́run lánàá, kó gbàdúrà. Ẹni máa Ísírẹ́lì, ro ti ẹ̀jẹ̀ rẹ nínú ayé mi ní ọdún yìí. Olúwa, ro ti ẹ̀jẹ̀ rẹ lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Christ himself is the one that know the value of the blood. Àwa ò mọ̀ the value of that blood. Olómọ̀, Ọlọ́run ló mọ ẹ̀jẹ̀ náà tó ṣe iyebíye níwájú rẹ̀. You know the importance of it. Àwa ò mọ̀. Òun ló mọ̀ the value of it, that he can become a man to die for us. Òun mọ̀. For God himself put everything, remove the glory and became like us so that you can be redeemed. He know, he's the one that know the value of that price that he paid for us, and he wants us to appreciate it. Ó fẹ́ ká value ẹ̀. Ó ní tí òun bá lè rí ẹ̀jẹ̀ náà. It's a foreshadow. What took place is foreshadow of what about to happen for us. What happened in Egypt on that very day is of what is coming. The Passover. The Passover is Christ himself. Jesus Christ is the Passover lamb on that day. Remember, he told them to kill the lamb. Ó sọ fún kó pa àgùntàn kékeré, ó ní kó pa. And Christ is foreshadow of it. Is what about Christ is telling us is what about to come, ohun tó ń bọ̀. And when Jesus Christ showed up on earth, but Jésù fara lórí ayé, when John, he said, "This is that Passover lamb." Remember when Adam want to kill that very boy, Abraham want to kill that very boy, he said to him, what is going to happen? The Lord will provide. The Lord himself will provide. And that's what Christ, God himself, did on the cross of Calvary. On that very mountain, the same place, God provided. He provided himself to us for the redemption of our life, to purchase us back to Christ. Remember, it's a judgment that Christ has declared. Any hand that sin shall surely die. Any soul that sin will surely die. He told us in the beginning. From the beginning of the world, he told us from the beginning of the world that any soul that sin will sure, he cannot reverse it. The word of God hold God down himself. The God's word hold God down. Ọ̀rọ̀ Ọlọ́run mú Ọlọ́run mọ́lẹ̀, because his word, he cannot go against his word. So he has declared death, that anytime you hold on to this very tree, anytime you eat this fruit, you will die. And not, he can't reverse it anymore because his word. Ọ̀rọ̀ Ọlọ́run ó mú Ọlọ́run gangan mọ́lẹ̀. That's why when you are going back to God, remind him of his word. Àdúrà kó rán Ọlọ́run létí ọ̀rọ̀ rẹ̀ ni, because ọ̀rọ̀ rẹ̀ ó mú òun gangan mọ́lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó mú Ọlọ́run gangan, because he's not a man to lie. Once he has declared his word, he abide with it.
The word, he said, "That word, O Lord, has been settled in heaven." Nothing else can change the word of God. His word hold him. That's why he gave a man dominion. He gave us to rule over the face of the earth. That's why he became like us, because he cannot go against his word. He has spoken. He has released a word over your life that this year you will move forward. Can I hear that? Amen. That your life will move forward. Ayé rẹ yóò tẹ̀síwájú. Your life will receive that blessing. Your life will receive that favor of the Lord. I want to open your mouth as I want you to pray. Gbogbo ohun tí ayé gbé dí ọ̀nà mi, that's what I'm hearing. Ohun tí ayé gbé dí ọ̀nà ayé mi, every stumbling block that's in my way. Holy Spirit, remove it right now. Gbogbo ohun tí ayé gbé dí ọ̀nà ìṣerere mi, every stumbling block, every hindrances that's in my way. Gbogbo ìdènà tí ń bẹ ní ọ̀nà mi, ohun tí ayé gbé dí tó fi dí rẹ mọ́lẹ̀, tó fi dí ògo ayé rẹ tí òjò gbérí. Gbogbo ògo tí ayé tì mọ́lẹ̀ pàtáyà màkúṣàtè. Every stumbling block, every hindrances that's in my way. Ohun tí ayé gbé dí mi mọ́lẹ̀ tí òjò jáde sí gbangba sí ayé kò lè àálì àkúṣàtè. Ohun tí ò jẹ́ kí olóore rẹ rí ọ. Ibi tán tì ọ́ mọ́ ní orúkọ Jésù. Àní ẹ sọ fún Ọlọ́run alààyè. Ohun tí ayé gbé dí ọ̀nà mi, whatever thing as hindrances that's in my way, whatever the weapons, any situation of life that block away my blessing, Olúwa mú kúrò lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. As the Lord, hindrances out of my way, obstacle out of my way. Open your heart to God. Kọ́lọ́run kó mú ohun tó fi dí ọ̀nà rẹ kúrò ní orúkọ Jésù. Ohun tó fi dí ọ̀nà ìṣerere mọ́ ọ lọ́wọ́ ní orúkọ Jésù. Ohun tó fi dí ọ̀nà ògo ní orúkọ Jésù. Olúwa mú kúrò lọ́nà mi. Ọmọlọ́run, gbogbo igi ìdábùú, gbogbo igi ìdènà, gbogbo iṣẹ́ òkùnkùn tó ń dírí ayé mi lọ́wọ́. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Gbogbo ogun ìdíwọ́, ẹ kúrò nú ayé mi. Ọmọlọ́run lanu kó pe Jésù. Ìdíwọ́ tí ń bẹ ní ọ̀nà ẹni, ó yẹ kúrò. Ìdíwọ́ tí ń bẹ ní ayé ẹni, ẹ pe orúkọ Jésù dára. Olúwa mú ìdíwọ́ àti ìdènà kúrò ní ayé mi. Take it away, O God. I hope you are praying wherever you are. Mo lérò pé ò ń gbàdúrà bí tó wà ṣẹ́ ní orúkọ Jésù. Ìwọ ìdíwọ́, every stumbling block, every hindrances that's in my way, vanish in the name of Jesus. I'm coming out of this situation. I'm coming out by the power of God in 2021. 2021 is a year of my liberty. Ọdún ìtúsílẹ̀ mi ni. Ó yá, ó yá, ó yá. Is year of my liberty. Ọdún ìtúsílẹ̀ mi ni. Is year of my glory. Ọdún ìṣelógo mi ni. Is the year of my blessing. Ọdún ìbùkún mi ló jẹ́. Ó yá, ìwọ ìdíwọ́, ìwọ ìdíwọ́ tó ń bẹ ní ọ̀nà mi, ìwọ agbára ìdènà tó wà wájú mi, ẹ palẹ̀ mọ́ ní orúkọ Jésù. Ọmọ náà lanu kó gbàdúrà. Gbogbo tó wà lọ́nà ẹ lónìí, gbogbo tó wà lọ́nà ayé ẹni, èyí tí ò jẹ́ kí ayé ẹni dìde, èyí tí ò jẹ́ kí ayé ẹni rí olùrànlọ́wọ́, ẹ pe orúkọ Jésù. Ó yá, kúrò lọ́nà mi. Ó yá, kúrò lọ́nà mi. Ìwọ agbára ìdíwọ́, ìwọ agbára ìdènà, ní orúkọ Jésù, tí ò jẹ́ kí ire wá, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Ṣé Ọlọ́run ò ní ire yẹn lọ́wọ́ ni? Are you telling me that God don't have that very thing that you need before him? Ṣé Ọlọ́run ò ní ire yẹn lọ́wọ́? Ọlọ́run ní ire yẹn lọ́wọ́. He has the blessing. He has it in his hand. He has the whole world in his hand. Ọlọ́run ní ire yẹn lọ́wọ́. Kí ló tá a fi rí yẹn gbà? Why we don't receive the blessing? There are many things to it, which I can say enemy is also into it, sin is to it, which ourselves in self holding the hand of God not to perform his word in our life. But many things that's into it for us not to receive the blessing. But God has that blessing. He has it in his hand. Ó ní lọ́wọ́. He have the whole world in his hand. The blessing of God shall be released over your life. I want you to open, and not that it's difficult for God to do, not that it's difficult for God to bless you. Kò yẹ kó le jù fún Ọlọ́run. It's not difficult for God to do. It's not difficult for God to move your life forward. It's not difficult for God to give that joy. Kò nira fún Ọlọ́run láti fọ sọ ẹ́ daláyọ̀. Kò ṣòro rárá, kò ṣòro. It's not difficult for my God. Kò ṣòro rárá, kò ṣòro. Óyá, óyá, óyá. Kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ó yá, sọ fún Ọlọ́run. Kò ṣòro rárá, kò ṣòro. Ó yá, Fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro, bàbá, kò ṣòro. Rárá, kò ṣòro. Ó yá, wí fún Jésù. Kò ṣòro. Rárá, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. That means it's not difficult for God to turn your story around. Ẹ pe orúkọ Jésù, Ọlọ́run tí ò ṣòro fún. The Lord that is not difficult for, do it for me. Ṣe fún mi. Turn my life, turn my situation to fulfillment. Ẹ yí ìpín ayé mi padà sí ìmúṣẹ. Give me that joy. Mo wá ayọ̀ wá síwájú ìwọ Ọlọ́run ni. I'm here to receive my blessing before you. Olúwa, fún mi ní ayọ̀ mi ní ọdún yìí. Give me that my joy in this year. Remember, in the first month, he said he's going to release the rain. Latter, the former and the latter one. He said in the first month, in that very first, this is the January. January, heaven must release the rain that will last you forever, that will last you for the rest of this year. Òjò àánú tí ó mú ọ ṣàṣeyọrí. Ìkàpàtọ́lì màkúsà tẹ́lẹ̀ mọ́ wa. Let God release, move out of the way. Gbogbo ìdíwọ́ ọlọ́dà, all things are possible for you. Make it possible for me to receive my papers this year. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kémi lè gbàwé ìgbélú mi. Mo yàyè màkúsà tálì moko tẹ̀lìkàdà. Màyílè moko sọtọ́lì màkúsà tẹ́lẹ̀ moko sàtẹ̀. Ẹ pe orúkọ Jésù, call that name of Jesus. My Father, nene moko pẹrẹ pẹtẹkẹtẹ. Mayani matete le mato telikate. Ask the Lord to grant you your papers this year. Open your heart and pray to open those doors for you. Ẹ ṣílẹ̀kùn ayọ̀ mi fún mi sẹ́. In this very month, oh God, in 2021, oh God, you will give me a new story. Ó dá kí Ọlọ́run kó fún mi ní ìtàn tuntun. You will give my life a new story. Ó dá kó fún ayé mi ní ìtàn tuntun. You will give your children a new story. Ó dá kó fún ayé àwọn èèyàn yìí ní ìtàn tuntun. In the name of Jesus, ìwọ agbára ìdíwọ́ àti agbára ìdènà. Ìwọ agbára ìdíwọ́, ìwọ agbára ìdènà. Every power of hindrances and obstacles. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́, ẹ palẹ̀mọ́. Leave out of the way right now. Ẹ kó lójú ọ̀nà ìṣeré ayé àwọn èèyàn yìí. Lìpàrọ̀ pàtàtàtà. Gbogbo alágbára tó fọwọ́sowọ́pọ̀, those that join their hands together. Gbogbo alágbára tó lo agbára wọn lórí ayé, ẹ fi ọ̀nà lẹ̀. Leave away right now. In the name of Jesus. In Jesus' name we pray. Do you know there's a spiritual world that you can't see with your physical eyes? Ayé kan wà èyí tí èèyàn fojú kojú rí. There's a spiritual thing that moves around. Àwọn kan wà nínú ẹ̀mí tí èèyàn fojú rí tẹ́ pé except God open your eyes to see. Sometimes why God don't really open our eyes, because sometimes many of we are afraid. Sometimes you are afraid. Sometimes if God open your eyes now, you are afraid. Ah, nǹkan tó fi hàn mí, ẹ̀rù ń bà mí o, mi lè sùn. That's why sometimes just God keep you out of many things. Ah, má jẹ́ kí n fi hàn. Hallelujah. Because sometimes we are not mature enough to have it. Ẹlòmíì, Ọlọ́run mo tẹ̀fẹ́ fọ̀tá rẹ̀ hàn. Tó bá fọ̀tá rẹ̀ hàn gan wà, you miss it. Sometimes God don't want to show you your enemies. Why he don't want to show? Because you know if he show you, you miss it. You become, now you turn to, now you be having malice with that person. Wàá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ni yẹn yóò di, wàá bẹ̀rẹ̀ sí bàjá. Wàá ò ní fẹ́ bá sọ̀rọ̀ mọ́, which also is a sin too. Ah, but pastor, ọ̀tá mi ni now. Ọ̀tá mi ni, ó fẹ́ bà tèmi jẹ́ ni. No, yes, but that's another part to that. But also that you take malice, you don't want to you know. So sometimes God hold us for many things. He's saving us because he don't want you to have that, because he will not go against his word that you should not forgive. No, no matter how that person to you. Ó ṣẹ̀ mí ní, ó fẹ́ bà ayé mi jẹ́ ni. Mi lè dáríjì láéláé. Never change God of word that you should not forgive. Never change it. Even despite all what the person is doing to you. Never change God's word that you should not forgive. Mi lè bá ṣe láyé àfi tá bá dọ́run. Never change the word of God that you should forgive as your Father has in heaven. Never change it.
No matter what they are doing to you, never change anything. Never remove the word of God. Never compromise the word of God. The word of God, remember, the word of God has been said to go change anything. So God refrain us not to open our eyes. He refrained himself not to open our eyes to see many things. So you will not have a bitterness in your heart towards your people. Except you are mature enough, you open your eyes, it makes you to know. Ẹni tó ń ṣe ẹ́ nìyẹn, ẹni tó wà ń di ọ̀rọ̀ rẹ̀. And you still be a person able to relate with the person. Whether you pray for the repair, as a pastor, máa gbàdúrà kó kú dànù ni. It's okay. Ó lè kú. Hallelujah. Remember, when God show you, that's it, is another game now. When God show you, when anytime God reveal your enemies to you, it's another prayer now. Remember, it's not a spiritual battle anymore. It's another prayer now. If God say your boss is that want to make you to things happen in your place of work, you don't go on your knee, "Daddy, I pray against my boy, my boy, my boss at place of work. Ọlọ́run, ọ̀gá mi lẹ́nu iṣẹ́, jẹ́ káyé ẹ̀ bàjẹ́." No, that, no, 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 no anymore. Once he show you, it's another prayer again. But if God don't show you, now it's a spiritual battle. But once he reveal to you, it's another prayer. Tọ́lọ́run bá ti fọ̀tá yàn pé ọ̀tá rẹ̀ rẹ̀, or you discover thing, it's another prayer entirely. That's not a spiritual battle anymore. Truly, you have on a battle, but it's another weapon you use to fight that battle. And he told you the weapon you have to use is pé kó kú kọ́ o, pé káyé ẹ̀ bàjẹ́ kọ́ mọ́ o. But if it's a spiritual battle, Olúwa, Lord, send fire, send your fire upon them in the camp of my enemies when it is not being revealed to you. That's a spiritual battle. Once it revealed to you or you discover, yeah, this is the person, this is the person behind this, now it's another prayer. It's another prayer. If that should be the case, David should have killed Saul on that very day. And what David said, dare not to touch the anointed man of God. So it's another weapon. That's why we Bible told us we don't know how to pray. We pray amiss. I know many of us, we can say many things, but I know the scripture. I understand it. And I know the principle of the kingdom. Hallelujah. There's a principle to the kingdom. There's a principle to kingdom. There's a principle. God have his own principle. He told you when he show you your enemy, what you have to do. He told you, give them water, give them bread, show your love to them. Once God reveal your enemy, this your enemy. Now it's another game. You play the game in a different way. How do you play the game? You play the game in love. He said, by doing this, you are putting a coal of fire upon them. I told you what I know, and I know deeply. Even though it's your enemy, tó bá jẹ́ ọ̀tá rẹ ni, tó o bá fún lówó, ọ̀tá yín gidi, ọ̀tá gidi, ẹni tó ní ẹ̀mí èṣù gidi lọ́wọ́ kò ní náwó ẹ. Ẹni tó yẹ pé ẹ̀mí èṣù gidi wà nù ẹ̀ kò ní náwó yìí, kò ní ná sára ẹ o. Èèwọ̀ ni, kò gbọ́dọ̀ ná o. Tó bá ná, òjò iná ni, òun gangan mọ̀ bẹ́ẹ̀. Àwọn tó sán tó gbórí dáadáa kò ní náwó ẹ. Àwọn náwó mi kò ní ná sára ẹ, kò tó bẹ́ẹ̀, because ọ̀rọ̀ Ọlọ́run ti settle in heaven. I saw the word of God has been settled already. Ẹni tó gbó kò ní náwó ẹ, kò ní ná. Ẹni tó gbówó gidi gan kò ní náwó ẹ o, because ó bá ná, ó mọ̀ pé òjò náà ni òun, nǹkan ń sọ kẹ́kẹ́kẹ́ nú ẹ̀, ó ti ayé ẹ̀ ti fẹ́ bàjẹ́ náà. Ẹni tó bá mú owó ẹ tó ná tó sì ń ṣe é, ó ti ń ná nǹkan tó máa pa. That is not my word, that is the word of God. That's superior. Olúwa sọ pé ó ní tí ọ̀tá rẹ, ó ní fún lómi. Principle: fún lómi, fún lówó. Ó ní by doing this to them, once tó bá pọ̀, Olúwa gbè mí níjà, àrá sán, torí pé ó ti jẹ nǹkan tí ó yẹ kó jẹ. Bẹ́ẹ̀ ni ẹni yẹn ti jẹ nǹkan tí ó yẹ kó jẹ, ó sì jẹ́ kó pa. Kò lè escape ẹ, ó máa kú ni. Kò ẹni ò lè escape ẹ o. Gbẹ̀yìn tó bá gbówó kò ní ná, kò ní náwó yín, kò ní ná o. Ah, ó mọ ibi tó máa ná sí, kò ní ná sára ẹ̀, kò sọ mọ̀ pé tí ìdájọ́ bá dé, ìdájọ́ máa ké lórí ẹ̀ kíákíá. Bẹ́ẹ̀ ni mo sọ. Is the word of God, is the principle of God. Ẹ porúkọ Jésù, Olúwa ṣẹ́gun ọ̀tá fún mi. Defeat all my battle before me in 2021. Make a way out for me. I'm coming out of this situation. Every stumbling block that See my way. Gbogbo agbára olùdènà tí ń bẹ ní ọ̀nà mi. Gbogbo agbára olùdènà tí ń bẹ ní ọ̀nà ayé àwọn ọmọ mi. Masali makasata makata. Mayali makusateli mokosate. Kalimakali makusateli makaye. Kredenemoko pere bakitade. Masoto toli parabada. Kalima ni makusateli mokosete. Keli mokosateli mokota. Thank you, my daddy. Kalima kalima saili makoya. Jésù ṣeun ma eli makansa telia. Tatali makosotoli moko papa. Telimashi telimokota. Kalimakuda bakata telimokosa. Thank you, my Father. In Jesus' name we pray. K'Olúwa kó gbé ọ sókè. Let God lift you up. Orúkọ rẹ kó rò ọ́. Kọ́lọ́run kó gbé ọ sí ọlá láyé. Àmín. Ṣàmì dáadáa. K'Olúwa kó gbé ọ sókè. Kí Ọlọ́run kó gbé ọ sí ọlá. I'm talking to somebody. Kí Ọlọ́run kó gbé ọ sí ọlá. K'Olúwa kó gbé ọ lọ́wọ́ sókè. Kí Olódùmarè kó gbé ọ sí ọlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Ẹ pe orúkọ Jésù. Father, turn my story around in 2021. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí ìtàn ayé mi padà pátápátá. Let the story of my life change. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí ìtàn ayé mi padà pátápátá. Ẹ pe orúkọ Jésù. Ẹ jẹ́ kí ìtàn ayé mi, ẹ̀yin ogun ọ̀run o, ẹ yí ìtàn ayé mi padà. Mayala makatatatata. Mayala bakosototo. Le prando totototolia. Kalimakula makosotote. Kelimoko telimoko sata. Oya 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 oya. Lele moko sotototolia. Teteteteria. Thank you, my daddy. In Jesus' name we pray. Èmi orúkọ yìí mò ń gbọ́. Mi mọ, I don't know bóyá I get it right. I don't know. Ṣọláńkẹ́. Hallelujah. I don't know whether I get it right. I don't know. But I'm hearing and trying to pick it. Hallelujah. Ìmọ̀ Ọlọ́run lórí ayé rẹ kó wá sí ìmúṣẹ. Ìmọ̀ Ọlọ́run lórí ayé rẹ kó wá sí ìmúṣẹ. Ìmọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ. Thank you, my daddy. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, jẹ́ kí n jáde ní yàrá òkùnkùn. Let me come out of dark room. Olúwa, mú mi jáde ní yàrá òkùnkùn. Ah, thank you, my daddy. Ẹnìkan wà ń bẹ̀ látọdún mẹ́ 4 years ago and 4 years ago, 4 years ago. Èmi ò mọ ohun tó ṣẹlẹ̀ ní ayé ẹ̀ 4 years, 4 years ago, 4 years, 4 years should be around 2016. No, pastor níbo lẹ́ ń gbé? 2000 is 21, 2017. That should be 4 years. You know, at least you can pick something. 2017, if I'm right, mathematicians, I think 4 years, 21, 4, 20, 21, 4 is 4. That means it has to be 2017. 4 years ago, ọdún 4 sẹ́yìn. Olúwa mú mi 2017, 2017. Ẹ pe orúkọ Jésù, Olúwa mú mi jáde ní yàrá òkùnkùn. Let me come out of dark room. Ẹ mú ayé mi jáde kúrò ní yàrá òkùnkùn. Ẹ mú iṣẹ́ mi jáde kúrò bẹ́ẹ̀. Ẹ mú ayé mi jáde. Ayàlà màkàtà lè màkàsàtè. Kàlìmàkúlà bàkúsàtè lè mọ̀kósàtè. Kàlìmàkàtà màkósàtàlìmà. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú mi jáde kúrò ní yàrá òkùnkùn. Ó yá, ó yá, agbára jíǹde kó mú ọ jáde. Agbára jíǹde kó mú ọ jáde. Come out of every dark room, in the room of darkness. Àìní màkàsàtè. Ẹ mú mi jáde. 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 Ẹ mú mi. Ask the Lord to bring you out. You are coming out of that very dark room. Ní yàrá òkùnkùn mọ́ sàtálíà. Ẹ mú mi jáde. Ibi tó ti ayé mi mọ́. Gbogbo tó bá ti iṣẹ́ ẹ mọ́, tó ti ayé ẹni mọ́. Ní orúkọ Jésù mo ṣáàdàkà. Olúwa kó ṣí ọ sílẹ̀. Let God release you. In Jesus' name we pray. By the authority of my Father and by the mandate of heaven, I release a word over somebody. Anyone in your life that say no, a wedding day that you will not see it. Ọjọ́ ìgbéyàwó ò ní rí. Pé láyé ẹ pé ò pé tó ń pè ní ọjọ́ ìgbéyàwó pé kán gbàgbé ẹ̀. Pé ọjọ́ ìgbéyàwó, ah, thank you, my Father. Ọjọ́ ìgbéyàwó ò ní rí. Lórúkọ Jésù.
Ọlọ́run kó bá agbára náà jẹ́. Àmín. Gbogbo ohun tó sọ pé ọmọ rẹ, ọjọ́ ìgbé, ohun tó ń pè ní ọjọ́ ìgbéyàwó, ò ní rí, lórúkọ Jésù, kọlọ́run kó bá agbára náà jẹ́. Àmín. Ẹnikẹ́ni, anyone tó ṣe ìgbéyàwó tẹ́ pé òun ìyàwó ń jọ yẹn, ẹnikẹ́ni tó ṣe ìyàwó lọ́jọ́ tó ń ṣe ìyàwó, èyí tó bínú sí ìwọ, èmi ọmọ tó ṣe fún o. Ẹnikẹ́ni tó ṣe òun ni ìyàwó, òun ni ìyàwó ló marry, òun gangan ló marry ńjọ́ yẹn, òun gangan ló marry, tó bínú sí ìwọ, ní orúkọ Jésù, gbogbo ìmọ̀ rẹ̀ lórúkọ Jésù kó bàjẹ́. Àmín. Ẹni tó ṣègbéyàwó, bóyá ó béèrè nǹkan lọ́wọ́ ẹ lórí fún o, tó béèrè nǹkan lọ́wọ́ ẹ lórí fún, ṣùgbọ́n ó dẹ̀ ṣègbéyàwó yẹn, lẹ́yìn ìgbéyàwó yẹn ó bínú sí ìwọ, ní orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, gbogbo ìmọ̀ yẹn, gbogbo ọ̀rọ̀ rẹ̀ sórí ìwọ, sórí ayé ọmọ tiẹ̀, sórí ayé tiẹ̀, ní orúkọ Jésù, kó di asán lónìí. Àmín. Ẹni tó ṣe ìgbéyàwó, òun gangan ni ìyàwó, òun ni ìyàwó ńjọ́ yẹn, òun ni mi sọ pé ó fẹ́ ṣèyàwó, I'm not saying that ó fẹ́ marry, òun ni gangan ni ìyàwó, òun gangan, òun ẹni ìyàwó gangan, òun gangan is the one that is getting married that very day. Ẹni tó ṣe ìyàwó gangan, ìyàwó gangan, ìyàwó gangan, ètò bínú sí ìwọ, tó bínú sí mi, mo bí ó béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni o, I don't see that, bí ó béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ ẹni o, ohun tó ṣẹlẹ̀ láàárín wa tiẹ̀ tó yẹ pé ìwọ kọjọ́ jìnnà sí ìwọ pé o ò ní irú nǹkan bẹ́ẹ̀, ní orúkọ Jésù, mo wá ní orúkọ Olúwa, gbogbo ìmọ̀ yẹn lórúkọ Jésù kó di asán. Àmín. Ṣàmì dáadáa. Àmín. Kó di asán. Àmín. Ọjọ́ náà kọ́lọ́run kó wá gbélé ẹ lọ́wọ́ báyìí. Receive that day. Ọjọ́ ayọ̀ rẹ ni tí ayé gbé pamọ́ fún ọ, ní orúkọ Jésù, ó yá gbà. Àmín. Wọ́n máa ń kíyàn kú orí ìjọba bá ṣègbéyàwó ni, ó yá ayé kó kí wọ. Àmín. Ọjọ́ yẹn táyé ti mú jìnnà sí ọ yìí, tó ti lé títí tó rí látijọ́ yìí, ó yá gbà lónìí. Àmín. Ó gbà lónìí. Káìlì ma orí sáìlì káórí structile wàìlíà ni a máa kú ṣáńdà yàgàdà kàlímà kú sàtẹ́lì mọ́kọ́ pẹpẹ sàtẹ́. Gba ọjọ́ yìí. Àmín. Receive this day. Ọjọ́ ètò táyé sọnù mọ́ ẹ lọ́wọ́, ní orúkọ Jésù, ó yá gbà. Àmín. The day of your joy that the enemy have that will rob you off. Ọjọ́ ayọ̀ ẹ táyé tó ti jí mẹ́ lọ́wọ́, ọ̀run kó dá padà fún ọ. Àmín. Ọlọ́run ṣàsọ pé ó ní gbogbo ọ̀rọ̀ tó lòdì and every handwriting, ó ní it will not prosper. Ọ̀rọ̀ ni ní orúkọ Jésù kó di asán lórí ọmọ tiẹ̀, kó di asán lórí ayé tiẹ̀. Ó yá rí ọjọ́ ayọ̀ náà. Àmín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ibikíbi tó bá fẹjọ́ rẹ sùn sí, where they have accused you, ibikíbi tó bá ti fẹjọ́ rẹ sùn sí, ibikíbi tó bá ti fi ẹjọ́ ayé rẹ sùn sí, ọ̀run kó dá ọ láre ńbẹ̀. Àmín. Ṣàmì dáadáa. Ọ̀run kó dá ọ láre. Àmín. Thank you, my Father. In Jesus' name we pray. I don't know why I'm saying this. 4 7 4 7 4 7 4 and 7. Mẹ́rin àti mẹ́rin, ẹ̀rin àti èje. Ayé yín kó ra àánú gbà o. Oore ọ̀fẹ́ kó dájú. In Jesus' name we pray. Amen. Hallelujah. Ayé yín kó ra àánú gbà. Thank you, my daddy. Mo gbàdúrà fún ẹbí àkọ́bí àtàbígbẹ̀yìn. I pray for the firstborn and I pray for the lastborn. I pray for every children, but I pray for the àkọ́kọ́ àtàbígbẹ̀yìn. I pray for the firstborn and the last one, that the grace of God be upon them. I pray for all children, but I'm praying for the first one and the last one. Mo gbàdúrà fún àkọ́kọ́ àti ìgbẹ̀yìn, that the mercy of God be upon you right now. Ẹni àkọ́kọ́, ẹni àkọ́kọ́ àti àbígbẹ̀yìn. And what about the one that's in the middle? Ayé yín kó rà àánú gbà náà. But I'm praying, I know what I'm talking about. Àkọ́kọ́ àtàbígbẹ̀yìn. Lórúkọ Jésù, ire Ọlọ́run kó kàn wọ́n. Kán rí àánú, kán rí àánú, kán rí àánú, kán rí àánú. Let the mercy of God locate them. Àkọ́kọ́ àti àbígbẹ̀yìn, ní orúkọ Jésù, Olúwa dáwọ́lé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Thank you, my Father. In Jesus' name we pray.
Hallelujah. Ẹ pe orúkọ Jésù, call the name of Jesus. Say 2021, let it be my year of progress. Ẹ ṣe ọdún yìí ní ọdún ìtẹ̀síwájú mi. Orúkọ Jésù. Ẹ ṣe ọdún yìí ní ọdún ìtẹ̀síwájú mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ọdún yìí ní ọdún ìtẹ̀síwájú, the year of my progress. Ẹ ṣe 2021 ọdún ìṣelógo mi, a year of my glory. Make 2021 my year of a turn around. Ẹ ṣe ní ọdún ìyípadà fún rere fún mi. Lord, crown all my effort in this year. Ẹ ṣe gbogbo ìdáwọ́lé mi lógo. Lord, crown all my effort this year. Ẹ ṣe gbogbo ìdáwọ́lé mi lógo. Ẹ pe orúkọ Jésù. Mayala makushatali makatayabo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, ṣe ìdáwọ́lé mi lógo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣe ìdáwọ́lé mi lógo. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ ṣe ìdáwọ́lé mi lógo. Ní orúkọ Jésù. Ẹ ṣe ìdáwọ́lé mi lógo. Ní orúkọ Jésù. Crown all my effort this year. Ìdáwọ́lé mi gbogbo, ẹ ṣe lógo ní ọdún yìí. Ẹ fi ẹwà kún ayé mi, beautify my life. Ẹ fi ẹwà kún ayé mi, beautify my life. Ẹ dá mi lóhùn níbi àyè ńlá. Yìí màkàsàtà kòlàmà ntàtàlì màkúsàtè kèlìmàkútà tẹ́lì màkàtàyà kàlímàkútà tẹ́lì mọ̀kọ́sàtẹ́ kàlímàkúsàtẹ́lì màkàdíà tó prando tó tólékẹ́tẹ́. Thank you, my Father. In Jesus' name we pray. It's not new. People can be in the hospital. That's what. But I'm praying for your anyone that you know that is in the hospital. You say, "Pastor, it's not new. What are you talking about?" People can be in the hospital. It's true. It's not I'm saying something new. Kò yẹ pé mo rí nǹkan tuntun. Kí ló wà eléyìí tí COVID-19 ṣẹlẹ̀, àìmọye tó wà lọ́sípítù. But I'm praying for somebody. Mò ń gbàdúrà fẹ́nìkan that the healing of God touch that person. Gbogbo májẹ̀mú kú kó dasán o. Gbogbo májẹ̀mú ikú kó dasán o. Gbogbo májẹ̀mú ikú kó dasán o. Nínú ọ̀sẹ̀ yìí, gbogbo májẹ̀mú ikú kó dasán o. Every plan for death, every appointment for death, let Holy Spirit cancel it. You know that there's appointment for death. The Bible talks about it. Appointment for death, let God change it. Let God reverse it. Àbùkù dájú, kólúwa kó wo ẹni ẹ̀ sàn. Oore ọ̀fẹ́ tí Hezekiah rí gbà, grace that was released over Hezekiah, tí Ọlọ́run fi ọjọ́ kún ọjọ́ ẹ̀, that God added years to his year, let that grace release now. Oore ọ̀fẹ́ yẹn, kólúwa kó yọ̀ǹda fún ẹni yẹn. Kólúwa kó yọ̀ǹda fún ẹni yẹn. Kólúwa kó yọ̀ǹda fún ẹni yẹn. The grace that was released over Hezekiah that turned death to life, let that grace be released in the name of Jesus. Grace to live beyond 2021, let God give to you. To live long life, oore ọ̀fẹ́ ni. Long life is a grace. Whether you are a child of God or not, you are a child of God, it's a grace. Oore ọ̀fẹ́ ni. Mo ti rí ẹni tó gbọ́ Ọlọ́run gbọ́ dáadáa rí tó lọ, tó mọ Ọlọ́run sán, tó gbọ́ Ọlọ́run dáadáa tó lọ. Bẹ́ẹ̀ ni mo sì rẹ́ni tí ò mọ Ọlọ́run tọ́lọ́run dẹ̀ fún lóore ọ̀fẹ́ tó gùn. Oore ọ̀fẹ́ ni. But no matter the year, you give account to the year, whether long or short, you give account. That's what part that we have. You give account to it. But you always pray for. He told us, "I will satisfy you with long life." Yes, he promised us that you can live long. I pray you will live. Let grace be released in the name of Jesus. Oore ọ̀fẹ́ yẹn kó dájú. In Jesus' name we pray. Jeremiah chapter 17 told us, verse 4, verse 14. Jeremiah 17 says, "Heal me, O Lord, I shall be healed." He said, "Heal me, O Lord, I shall be healed. Save me, I shall be saved. For thou art my praise." Ẹ porúkọ Jésù. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Olúwa, wò mí sàn. Heal my life, I shall be healed. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó wò ọ́ sàn, wàá sàn. Olúwa, gbà mí, màá gbàlà. Olúwa, ràn mí lọ́wọ́, ayé mi gba ìrànlọ́wọ́. I want to open your mouth and tell her, Olúwa, wò mí sàn, èmi ó sàn. Olúwa, gbà mí, èmi ó là. Ask the Lord to heal you. Olúwa, wò mí sàn, èmi ó sàn. Wo ìpín mi sàn tó ń ṣàìsàn.
Orísun mi sàn tí ń ṣàìsàn. Ó yá, that God should heal you, your foundation today. Olúwa wò mí sàn, màá sàn. Olúwa gbà mí, màá là. Ó yá, ó yá, tọmọtọmọ nínú ọdún yìí, wò mí sàn, wo àwọn èèyàn yìí sàn, bàbá kán bẹ̀rẹ̀ sí sàn lọ́wọ́lọ́wọ́. Olúwa wò wọ́n sàn, ẹ bẹ̀rẹ̀ sí sàn. Olúwa gbà wọ́n là lọ́wọ́ ogun tẹ́ gbé wá, lọ́wọ́ ogun ìjà èèyàn. Olúwa kó wò yín sàn lọ́wọ́ ogun gbogbo. Olúwa gbà yín là, ẹ ó là lónìí. Let God save you. Let God heal you. You will be healed. Ikapapasata. Let your life be healed. Olúwa kó wò yín sàn, kẹ́ ẹ sàn. Olúwa kó gbà yín là, kẹ́ ẹ ó là ní orúkọ Jésù. Ẹ là tọmọtọmọ, ẹ yè tọmọtọmọ ní orúkọ Jésù. Kọ́lọ́run kó wò yín sàn. Let God heal you, kẹ́ ẹ sì sàn. Olúwa kó gbà yín là, kẹ́ ẹ sì là ní orúkọ Jésù. Let God heal you. Let your life be healed. Kólúwa kó wò yín sàn, kẹ́ ẹ sàn ní orúkọ Jésù. Kólúwa kó gbà yín là, kẹ́ ẹ sì là. Ẹ ní ṣọ́kù. Ó yá, ìlérí kó ṣẹ mọ́ yín lára. In Jesus' name we pray. Tell the Lord, "Lord, let my joy be full." Olúwa, jẹ́ kí ayọ̀ mi kúnnú àdúrà yìí. What else again? Tell me what prayer again. There are more prayer that we want to pray, but let God change your prayer point today. Kólúwa kó yí ẹ̀bẹ̀ yín tẹ́ ti ń sọ lájọ yẹn. Some people have prayer point for many years. Olúwa, I need a job. I need a job you have been talking about all this while. Kádùá yẹn change. Kọ́lọ́run kó wá change àdúrà yẹn pé Olúwa, bá mi pa àwọn tó wá bá mi ṣiṣẹ́ wá. Gbàtọ́lọ́run bá ti fún ẹ níṣẹ́. Olúwa, fún mi lọ́mọ. Is that what you are praying all this while? I need a child. No. Olúwa, bá mi tọ́ ọmọ yìí dàgbà ló kù báyìí. Rẹ̀ kó jẹ́ that God should change that prayer. Daddy, help me. Help me build this child, these children. That should be your prayer. Ó yẹ kó ti change. But that prayer should have changed. Prayer point yẹn kó ti change. Ní orúkọ Jésù, Olúwa, fún mi lọ́kọ kọ́. Give me husband that you have been praying all the Olúwa bá mi ọkọ ọkọ. I need husband. I need wife. No. Olúwa, bá mi dá aya mi sí lókù báyìí. Aya tó fún mi. Your prayer, Olúwa, fún mi ìwé ìgbélú. Ìwé ìgbélú kọ́. Olúwa, mo ti mo yẹ kí n fi ìwé ìgbélú ìṣeré lókù. Today, all your requests that you have been asking the Lord all this while, ẹ̀bẹ̀ àdúrà níwájú Ọlọ́run tó ẹ pé o ti ń gbà láti jọ ètò tí ń sunkún sí, ọ̀run kó yí padà. Àmín. Mo bẹ̀ Ọlọ́run ni ẹni tó rán mi nítorí tiẹ̀, mo bẹ̀ ẹ́. Mo bẹ̀ ẹni tó rán mi ṣẹ́ ẹni tó I talk to God Almighty. Ẹni tó ní kí n máa lọ, mo bá sọ nítorí tiẹ̀ lónìí. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run gbogbo àgbáyé, ìwọ Ọlọ́run Ísírẹ́lì, ìwọ Ọlọ́run tó ló fẹ́ ṣe nǹkan, that you are the one that want to do something today. Ìwọ Ọlọ́run tó sọ pé o fẹ́ ṣe nǹkan, tó fẹ́ dára, ìwọ ló lára ńlá lọ́wọ́ agbẹ́ ẹ̀ sì ká gbogbo àwọn tó wọnú àdúrà ìwá ní orúkọ Jésù. Ẹ̀ńtà ayé ti fi gégùn, the one that enemy have caused pé kò nǹkan kò sí bó ṣe lè ṣe láyé, pé kò sí nǹkan tó máa ṣe, ẹ̀ńtà fi gégùn, anyone that pé ṣe bí wọ́n sọ pé ìwọ Jésù ti gba ègún wa lórí àgbélébùú àti fi ọ́rẹ́ nítorí tiwa ìlìmàkánìmàkúsàtà kí ìgbèkùn Abrahamu, that the blessing of Abraham might come upon ẹn tó fi ré táyé fi gégùn, bóyá o ṣẹ̀ ní o, bóyá wọ́n ṣẹ̀, ohunkóhun tó bá tàdí jẹ́ tàbí ọ̀rọ̀ òdì jáde mọ̀ọ́lì màkàlì màkúsàtè. Mo dúró nípa agbára Ọlọ́run ní àṣálẹ́ yìí. I'm here tonight by the power of God. Mo wá bẹ ẹni tó rán mi níṣẹ́ yìí o, ẹni tó ní kí n máa lọ pẹ̀lú agbára rẹ̀, pé lórí ọ̀rọ̀ rẹ̀, on that your prayer point that you have been telling the Lord all this while that you want a change, lórí prayer point tó ń sọ fún Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run lónìí, ọ̀run kò yí padà. Àmín. Ṣàmì dáadáa. Mo bẹ̀ ẹni tó rán mi níṣẹ́, mo bẹ̀ lórúkọ Jésù. Mo béèrè ní, mo bẹ̀, I ask in the name for you. I'm standing in the gap. I connect with you today. Mo agree with you upon that very prayer that you have been telling God. Lórí àdúrà tó ti ń gbà lórí ọmọ yẹn, bẹ́ẹ̀ kó sàn ni, bẹ́ẹ̀ kí ọkọ rẹ padà wá. Oyè oyè, lórúkọ Jésù, kí ìyanu ṣẹlẹ̀ ní ayé ẹ̀. That your prayer point, heaven change it. Say that amen. Amen. Thank you, my Father. Ẹnìkan mo rí pọ́n gbé nǹkan lé ẹ lọ́wọ́. Ohun tí mo rí, ó dàbí pákó báyìí. It's just like nǹkan tó carve, igi ni, ṣùgbọ́n wọ́n carve bẹ́ẹ̀ kó fẹ́ dà bẹ́ẹ̀. How can I describe this? Igi ni. It's like a It's a wood, but wọ́n carve igi ẹ̀, wọ́n you know wọ́n wọ́n gbẹ bẹ́ẹ̀ pé bí gift wọ́n fún ẹ lórúkọ Jésù ń tán fún ẹ yẹn. Pásítọ̀, báà la ṣe fẹ́ mọ̀ pé wọ́n ń fún wa, wọ́n ń fún wa? Kó di mímọ̀ ni. Báyìí lè ṣe máa mọ̀ pé wọ́n fún yín nǹkan. Pé mo sọ yẹn yóò matter, pé kó wá di mímọ̀ yẹn ló wá matter. Lórúkọ Jésù, ó yá, kó di mímọ̀. Àmín. Àṣeyọrí yẹn, ìbùkún yẹn, the blessing, ó yá, kó farahàn. I pray, I stand in the gap with you this evening. Mo wà pẹ̀lú inú orúkọ Jésù lórí ọ̀rọ̀ májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run. Prayer point yẹn tó ti ń gbà látijọ́ yẹn pé ọkọ ni, ọmọ ni, iṣẹ́ ni, ìwé ìgbélú ni, ọ̀run change ẹ̀ lónìí. Àmín. Ọ̀run dẹ lóhùn. Àmín. Ó yá, Olúwa gbọ́ ẹ̀bẹ̀ yẹn. Àmín. Olúwa dáhùn lórí ẹ̀bẹ̀ yẹn. Àmín. That your prayer point change today. That your prayer point change today. The Lord that told us to ask, release to you. Ọlọ́run tó ní káwọn èèyàn béèrè, ó yá, kó fún ọ. Àmín. Kó wo orúkọ rẹ̀, kó wo ọlá rẹ̀, kó sì wo agbára, kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀, kó ro ti májẹ̀mú, kó ro kó bẹ́ẹ̀ rò lónìí. Táyé bá sọ pé ó tí o that you have been conclude concerning your case, pé o ò lè rí gbà mọ́, pé gbàgbé ẹ̀, kò lè ṣẹlẹ̀. Mo wá bẹ̀ Ọlọ́run Ísírẹ́lì, ọba tó lágbára lórí ohun gbogbo, pé kó ro ti ẹ̀jẹ̀ rẹ̀ nítorí tiẹ̀, kó ro májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ pé tó pẹ́, kó wá ro orúkọ rẹ̀, kó wá ro ìṣẹ́gun tóun ti ṣe lórí igi àgbélébùú, kó wá ro ikú tó kú torí ìjẹ́ kó má bàa dààmú. That your prayer point that you have been praying, àdúrà tó ti ń gbà yẹn látijọ́ yẹn pé àwọn Ọlọ́run, ọmọ mi ni kó bá mi yanjú ẹ o, ọkọ ni kò pèsè fún mi o, ìwé ìgbélé ni kò gbà tó lè ti ń gbà látọdún yìí, ní orúkọ Jésù, ó yá, kó tẹ̀ lọ́wọ́. Àmín. O gbogbo àyíká àtàyídà rẹ ní orúkọ Jésù, in every environment, everyone around you, yield to that blessing. Ó yá, yield to that blessing. Kó dáhùn fún ìbùkún yẹn. Your circumstances, your atmosphere, orílẹ̀-èdè yẹn, àdúgbò, ilé, omi, ilẹ̀, ohun gbogbo, igi gbogbo tó ń bẹ ní àyíká yẹn, ó yá, kó dáhùn fún ìyanu yẹn. Ah, kó dáhùn fún, let it answer to that your miracle. Ó kó lẹ́nu ọpẹ́ ní kíákíá kí Ọlọ́run kó ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. Today, go in God's blessing. Gbogbo ohun tó ń dẹ lẹ́jọ́, Olúwa dá lẹ́jọ́ lónìí. Ó gba ìdáláre. Leave that oil before the Lord. Get that your oil before the Lord. Get that oil before the Lord. After the prayer, you apply the oil, please. You can eat, you can make it to eat, you can anoint yourself with it. Yes. And I know that something great will follow after this oil. If you believe it. Remember, the Bible said told us, if you believe the prophet, that if your pastor is telling you something and you know it's aligned word of God and you believe it, you get the reward of you believing in the man of God. If the man of God is telling you something like, I don't really believe, it can never work, never. Even the man of God carry fire that you see, iná ń jáde lẹ́nu ẹ̀ báyìí pé iná rè, iná rè, iná rè lẹ́nu pastor yìí o, kò lè ṣiṣẹ́. Iná yẹn ò ní work fún ẹni yẹn. Yes, you have to believe. So far you look at, is it aligned with the word of God? Ìjẹ́ ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu? Once you know that it's according to the word of God and you believe it, that settles everything. I don't believe just believe sick. I don't believe just believe sick. People can give you many reasons to believe, just believe. No, I'm not in that. That I just believe, believe. No. I look, is it aligned with the word of God? Ṣé ohun tó lọ́run fẹ́ ká ṣe ni? And you believe it. You believe it. Because I have seen many people wọ́n ní kí n ṣe nǹkan báyìí pé ta ló ní kí n ṣe. Àṣà ẹ̀ẹ́dẹ̀gbàgbọ́ àwọn ní kí n ṣe náà ni. Àbọ̀dé mi ò rí pé bọ́lọ̀ Ọlọ́run mọ̀. So you can tell many people to do things that never align with word of God. So that's why you have to know what ṣé ó bá ọ̀rọ̀ Ọlọ́run mu. Once tí ó bá ti bá ọ̀rọ̀ Ọlọ́run mu, you are free. But ibi tó bá the dangerous part, tó bá bá ọ̀rọ̀ Ọlọ́run mu, tó bá dẹ̀jà, it can never work. So you know how to balance it. Tó bá bá ọ̀rọ̀ Ọlọ́run mu, tó tí wọ́n bá dẹ̀jà, oh, I don't believe it. I don't judge. That's the only thing. But when you it align with the word of God and you believe, You get the blessing. But if you align with of God and you don't believe, no, that person is losing. Hallelujah. Lift that oil before the Lord and say, "Lord, I lift it up before you. What I need is just the touch of you." Ohun tí mò ń fẹ́ ni ìfọwọ́kàn ẹ̀ ń bẹ̀. Òróró lásán ni. Ṣùgbọ́n tó bá ti fọwọ́ kàn ló di agbára. Olúwa, bá mi fọwọ́ kan òróró yìí fún mi. Touch kò pọ̀ jù, ó tóbi ló pọ̀ jù. Àmì ìfọwọ́kàn. Mi ní ṣe, it's not too much. Olúwa, fi ọwọ́ agbára ńlá rẹ kan òróró yìí. Mi ìbéèrè ju yẹn lọ. Lord, use the mighty hand of you to touch this oil. Thank you, my Father. Oh, thank you, Jesus. Oh, thank you, Holy Spirit. Olúwa, fọwọ́ kan òróró yìí. Touch this oil. Touch this oil. Touch their oil, oh God. Olúwa, fọwọ́ kan òróró yẹn. Thank you, my Father. Fọwọ́ kan òróró yẹn. Thank Holy Spirit. Thank a new oil in your oil. A new oil in your oil. Òróró ọ̀tun nínú òróró rẹ. Thank you, Daddy. A new oil in your oil. A new oil in that your oil. Òróró ọ̀tun nínú òróró rẹ. Òróró ọ̀tun. Listen what I'm saying. Òróró ọ̀tun nínú òróró rẹ. And a new oil in that very oil, in your oil. Òróró ọ̀tun nínú òróró rẹ. Ọ̀tun. Ó wọnú òróró tó gbé dání. Òróró ọ̀tun nínú òróró rẹ. Let it manifest. Thank you, my Father. In Jesus' name we pray. Amen. Lift your request before the Lord and tell him. Look at that very request very well. I believe God that God will settle it. So far you believe, you live before God. Tó bá ti nígbà pé iwájú Ọlọ́run ló nà sí, ìyanu á tẹ̀lé. Ẹ sọ fún Ọlọ́run, "This is my request, O God. Lord, answer it, O God." Thank you, my daddy. Your dream will come to pass. Àlá rẹ yóò wá sí ìmúṣẹ. Àlá rẹ fún rere yóò wá sí ìmúṣẹ. Àlá rẹ yóò wá sí ìmúṣẹ. Àlá rẹ fún rere, your dream will surely come to pass. Àlá rẹ yóò wá sí ìmúṣẹ. Àlá rẹ yóò wá sí ìmúṣẹ. Kó rí bẹ́ẹ̀ fún ọ. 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 Let it be unto you. Kí àlá rẹ kó wá sí ìmúṣẹ o. Let your dream come to pass. Kó Olúwa kó gbóhùn ẹ̀bẹ̀ rẹ. Kó dáhùn, kó fi lé ọ. Kó fi lé ọ lọ́wọ́. Kí ìyanu rẹ kó ṣẹlẹ̀. Kí ayé kí ọ kó o ti kọ Ọlọ́run sí ní kọ̀kọ̀. You have do this in private time, your private moment before the Lord. Kó Olúwa kó sọ fún ẹ ní gbangba. Ohun tó ń gbàládùá, you are doing it privately before the Lord. You don't people don't know what you are doing. You are your own home. Mo ní kí Ọlọ́run kó wá san, kí Ọlọ́run kó pè jáde fún ọ, káyé gbọ́. Let God announce it for you. Ohun tó kọ yẹn, kí Ọlọ́run kó announce ẹ̀ fáyé, kó rí bẹ́ẹ̀ fún ọ. Ojú ò ní tì ọ́. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. So shall it be in Jesus' name. Amen. You will see it as you believe. Remember, when you are praying, also, I want to encourage you, believe that you have received it. Bí èdè sọ fún wa pé tá a bá ti gbàdúrà, ká gbàgbọ́ pé a ti rí gbà, and you're going to see it. That is the word of God. You don't pray without expecting things from God. Listen, you don't pray without expecting. Oh, èèyàn ń gbàdúrà kó wọ́n máa retí nǹkan lọ́wọ́ Ọlọ́run. Máa retí ẹ̀. Begin to expect it. Act like that. Walk like that. Take a step of faith to walk in it. Èèyàn kì í gbàdúrà wọnú ẹ, wọ́n tó ń wọ́ ọmọ wọnú ẹ, ó máa débẹ̀, mò ń retí kẹ́kẹ́kẹ́ máa wọlé. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo sọ. Expect it, believe it, act like that, walk with it. Take a step of faith. But you can't pray and just sit down, fold your hand. No, act like that. Ó ń bọ̀ torí pé kí ni? I have asked the Lord. Olóní pé tẹ́ bá ti gbàdúrà, ẹ gbàgbọ́. You believe and you're going to receive it. Receive it in the name of Jesus.
This year shall be a year of increase for you. The Lord will increase you. Olúwa yóò sọ yín sókè fún rere. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ayé yóò gba ọ̀tun ńlá o. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. But just put in mind that the prayer continue tonight by God's grace by 12:31. And also this week I told us I'm going to open the line and I probably open line praying with people with it. I don't know yet. I don't know. That's what I put. I just know that I open line. I probably don't open. I don't know. But by God's grace, if God permit me, I'll pray along with you on I don't know yet that maybe I should, but truly normally I know that I like to pray with those that believe in God for the fruit of the womb, and I also, but I don't know which one now. But to me, I want to. To me, hallelujah. And I know that Lord Jehovah God will answer you in the name of Jesus. And also, as God has promised for those that believe in God for their papers, or you want to travel over, you want to travel, just trust God also. He will grant you. And I never doubt. He's going to give to us. I never doubt it. I told you, He owns the land. Mi doubt Ọlọ́run bó máa fún ẹ ń wé yẹn. Ó lágbára láti fún yàn. You will receive it in Jesus' name. So God bless you. See you in the evening by in the morning by 12 to 1. The Lord Jehovah God bless you. Ẹ lọ lórí ọ̀fẹ́ Ọlọ́run. Go in God's grace and return back with a testimony. Doors shall open unto you. In Jesus' name we pray. Amen. Amen. Thank you for being here. Bye bye. See you tonight by 12:30. Bye bye. 12:31. 12:31 Eastern Time. Bye bye.